Hello everyone, welcome to Toyeen Talks. Màmá Ọba Ńlá náà ni mo gbé wá fún yín. Mo promise yín pé màá bá yín gé díẹ̀díẹ̀. Màmá Ọba Ńlá, a lot of people wọ́n inbox mi pé akílódé Màmá Ọba Ńlá tó pẹ́ tí mo ti gbé wọn. Mo ní wọ́n jáde ní tó ń bá jáde màá gbé wọn. Màmá Ọba Ńlá ti jáde lónìí. Tẹ́ bá rí, ẹ jẹ́ ká jọ wo Màmá Ọba Ńlá nípa ọ̀rọ̀ Tóyìn Dọ́gọ̀gàn ni pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ sí láàárín òun àti Xbox ẹ̀ tó wà ní other side of the team and Mama Esabod and every one of them. Màmá yẹn ó fún wọn ní size wọn, ó dẹ̀ try láti sọ̀rọ̀ fún Tóyìn náà. Ẹ jẹ́ ká jọ enjoy Mama Ọba Ńlá. Thank you for watching. Till I will see you in my next video. Expect part 3. Mo ti ṣe ẹyọkan síwájú. Expect one or two more. Thank you. God bless you. Stay safe and stay blessed. Bye.
Stars ti pikin yẹn, kí ló ń fẹ́ ṣe fáwọn Nàìjíríà yìí? Wàláì, bẹ́ẹ̀ ni tí mo mọ̀ rí tó bá lòun fẹ́ ṣe mí lẹ́ni ministry kan, kálẹ̀ tí mo mọ̀ rí, kálẹ̀ nìkan kan kó lòun fẹ́ ṣe mí ní ministry, kò fẹ́ ṣèkà fún mi ní ministry ní Nàìjíríà, wàláì, mi ni máa lè kó bẹ̀, torí ohun tó máa bá kò ní expect ẹ̀. Kò ń ṣe kò dìgbà tí ẹ yẹn sọ, kò dìgbà tí èmi bá jókòó tá a bá rí mi àti president à ń ya fọ́tò, abẹ́rẹ́ mi àtàwọn kan tá à ń ya fọ́tò, abẹ́rẹ́ mi bì kan, kò dìgbà yẹn mọ̀. Ah, ọba Elizabeth, èmi tí ọmọ ìjọba lèmi, ẹ gbàgbé wèrè. Kò síbi tí mi ò dé tí mi ò jẹun. Mo fi Jésù búra, ìyá òtún já wa mọ́ lu ìmọ̀. Ah, Tinubu ọdún 8 ló máa lò. Tó bá yẹ ti parí ọdún 8, ẹ gbàgbé wèrè, máa resign pátápátá lọ́rọ̀ olóṣèlú, lọ́rọ̀ sísọ. Màá máa ka Bible. Mo sọ fún yín náà pé tí n bá ti pé 60, èmi máa ka Bible fún yín bíbá yìí. Ẹ mọ̀, mo sọ fún yín, èmi àti Tinubu ayọ̀ máa ṣe, a máa jọ parí ìjọba yìí ni. Tó bá ṣe tán, màá wá retire níbí báyìí. Ṣé wèrè fọmọ Nàìjíríà bí ìbá nídìí àwa jẹ́ èèyàn ọmọ kan tẹ́ a máa lẹ́yìn tó yẹ pé rádaràda wọn ò gbà nílùú yín, wọn ò gbà rádaràda kan lu yín. Ẹ get, wọn ò gbà rádaràda nílùú òyìnbó. O ò lè fọlọ́pàá múyàn illegal, o ò lè gbéyàn lọ kóòtù illegal, kóòtù ò lè give judgement illegal lé ẹ lórí abroad. Wọ́n máa ṣe gbogbo nǹkan, wọ́n máa ṣe thorough investigation wọn ni. Nàìjíríà ilẹ̀ tí wọ́n máa gbá àwọn èèyàn lọ sí kóòtù lẹ́yìn oníkọ́ ẹni tó lẹ́jọ́ tẹ́ máa lẹ́ gba, ẹ ti gba judgement o. Nàìjíríà, ẹ máa rò pé Nàìjíríà, no, Nàìjíríà eléyìí kọ́, Nàìjíríà Tinubu la wà yìí. Àwa máa ba gbogbo ẹ̀jẹ̀ fún yín. Ọlọ́pàá tó bá dúró, tọ́lọ́pàá bá dúró, ẹni ọlọ́pàá tó bá fẹ́ compromise pẹ̀lú anybody, máa dúró tì í sẹ́. Èmi tó yẹ pé fúnra èmi máa dúró tì í ní náà pé hello, hello sir, ẹ̀rọ àṣà, mo kí yín. Ayé lẹ́rìngà ló ń sọ̀rọ̀, mo kí yín ní daddy, ẹ̀rọ àṣà bákan, ẹ jọ o, bíbá ìlà wa o, ó kàn dé gbé wa o. Á dẹ̀ ní ká gbé fẹ́ni bá wà ń bẹ̀. Wọ́n á ní ẹjọ́ ẹ rọra ní sùúrù, wọn ní kàn tà wá mọ́lé ṣá, wọ́n máa tà á mọ́lé ṣá, wọ́n lè tèmi mọ́lé Nàìjíríà yìí torí mi ò wúwa kọ́ tì mí mọ́lé. Ẹ lè fọwọ́ ọlágbá anybody lójúmọ́ Nàìjíríà yìí. Àfẹ́ni tí n bá mọ̀, tí n bá ti mọ̀, tí n bá ti tara bọ̀. Mo fẹ́ wọ ọlọ́pàá tó fẹ́ dá sí i. Bàbá yẹn ti bẹ́ ní case wọ EFCC, EFCC máa bá wa dá tọ́rọ́ lì ní. Ok, kí lẹ ló ṣẹlẹ̀? Nǹkan báyìí ni o, orúkọ mi jẹ́ o, níjọba yìí wá ní proof báwo ni nǹkan báyìí náà ṣe jọ yẹn báyìí, nǹkan báyìí ló dẹ̀ ṣẹlẹ̀. Ẹ wò ó, lẹ́yìn ìgbà yẹn nǹkan tán ẹ rí o, ẹ rí o tó tún sọ, ẹ rí wọn náà, ẹ rí etán nítorí tèmi o, ẹ rí etán pa lánàá o, etán náà parí o, wọ́n dẹ̀ ṣe ń gbowó yẹn o, ẹ rí ohun tán fi ṣe rí o, tán fi ṣe rí o, irọ́ ló pa ó da ẹ wá. Can you bring our proof? Proof mi rè kíní kan kíní kan. EFCC, EFCC ẹ fi ń ṣeré bẹ́ẹ̀ yìí. EFCC, ẹ wá máa mọ iye ilé tán ti tì bí báyìí tó nílé ò lè wọnú ilé ẹ̀ tí ẹ mọ ilé tí EFCC fẹ́ tà. Ẹ lọ sáàṣẹ ńlá, wọ́n máa ta lé yamayama dànù, ta lé, ta mọ́tò, ta anything. Tó bá ti rí i pé ọwọ́ yamayama, ọwọ́ jìbìtì wà ń bẹ̀, EFCC ní iṣẹ́ tó gbà ní àti ICPC. ICPC yẹn, tó bá ti jẹ́ òṣìṣẹ́ ìjọba tàbí tó jẹ́ àwọn tí tó jẹ́ ti ìlú òkèèrè, ibẹ̀ náà ni àwọn ICPC. ICPC ní International Criminal kìíní náà wọn. Kí lẹ rò pé kí lẹ ń ṣe yìí? We join together. ICPC tó bá ti mọ department tó máa gbẹ́jú ẹ lọ ni. Ìbádùn òde ráyé rá jágbajàgba. Wọ́n bá ti rí i pé kinní, bá ti rí i pé bóyá èèyàn kan fẹ́ ṣe, Ọ́fíìsì Ribadu, mo kú tiẹ̀ mọ́ pa gbà mí ó wá sí i. How are you o? Jọ ọjọ́ ni ọ̀gá yín máa wà ráǹdì, mo fẹ́ wá Àbújá o. Èmi ò ń lọ Àbújá láì ní nǹkan kan. Ọba ti rí mi lábújá yẹn, mo pé mo lọ ṣe nǹkan tó ṣe pàtàkì ni. Àwọn tá lẹ̀ ń bá wí. Kò síbi táwọn bó bá wọn tó máa gbẹ́jọ́ ẹ̀dẹ́ ló máa wọn máa gbẹ́jọ́ mi wá. Ara fẹ́ dẹ́rù bá Nàìjíríà. Kò sí. Wọ́n máa sọ, "Ah, ẹ mọ wúmà yẹn ni, ẹ àwọn ọmọ mi." Kò sí ministry tí youth ò sí. Ìgbà tí olóbùkún olójú dúdú yẹn tóun ṣe tó jẹyẹ búlì, tóun kó àwọn ọmọ aṣẹ́wó jọ, ìyàwó ilé alágbèrè tó ń kọ́ wọn, tó ń fòbò wọn wọn, tó jóbò lòun fi ń kọ́ wọn báyé wọ́n ṣe máa bàjẹ́, bọ́n ṣe máa dóko, wọ́n ṣe máa kó nílé ọkọ lọ dóko àlè. Gbogbo orí burúkú olòṣì òṣì abatẹnijẹ́ àṣìírè olórí dun olórí onídùn lórí bó ń ṣe ń kọ́ wọn lólórí burúkú tó ń jẹ́ kó fòbò wọn ẹwẹ̀wẹ̀ ẹwẹ̀ díẹ̀ gígé olórí burúkú yóò ṣì àṣìírè pé ìjẹ́ pé òṣì ló ń kọ́ wọn. Tòkunbọ̀ alára àrùn, alára wọ́wé, alára gbẹ, alára lọ́tínrín, olórí ìgbẹ́, onídùn lórí, olórí kólokòlo, elékòló lábẹ́. Irú òun tó ṣe ń kọ́ wọn yẹn, èmi build àwọn ọmọ youth, àwọn ọmọ mi wọ́n ti pọ̀ rẹpẹtẹ ministries dáadáa, wọ́n pọ̀ jù. Ọmọ mi, ọmọ youth, ọmọ progressive, ọmọ mi wọ́n ti pọ̀ rẹpẹtẹ. Mi ní wẹ́ẹ̀ tí ó jàre. Lizzy Anjorin, ọmọ mi, ọmọ alálùbáríkà, ìyàwó Chief Abdulateef ló bá ṣe ìlú tó fi hàn bọ́ bá ṣe ìlú ẹ̀rọ pò yìí sí 25, ọmọ mi alálùbáríkà. Gbọ́dọ̀ ni ẹ̀ ń gbé dání. Ok.
Michael, báwo ni Michael ṣe máa ń bí ìbáyìí?
Ṣùgbọ́n yẹn ránṣẹ́ pé
Ó mú kí mọ́tò dání.
Ìyá ó máa gbà ẹ́ pé ṣé ẹ̀ ń lọ mítìnì ìyá níbo ló wá wà báyìí? Gbẹ̀ngà kọ́rè ni sídà, Gbẹ̀ngà ló ń lọ yẹn, Gbẹ̀ngà ẹnjìnìà ló ń lọ yẹn, ó ní.
Ẹ nà ó ṣiṣẹ́ lọ́wọ́.
Ibẹ̀ yẹn ń kọ́jà tí ló kó lọ. Okay. Mo kí yóò jàre. Yes for the Needy Foundation. Irú foundation lẹ́yìn náà ṣe ṣáyìn náà kì í ṣe bá bí àlà foundation. Ẹni tí ò bá di kiri nǹkan tí ìjọba ń fún wọn tèmi ní bábíà ńlá ṣírí ààbò ẹ bá wa kọ́lé bábíà ńlá àwọn olè 25. Ìyẹn àwa ń groom àwọn ọmọ olóríire ni. Kérù Lizzy yẹn ló máa lọ pa sí party, ló máa tọrọ owó. Ṣé Lizzy máa tọrọ abẹ́ máa raṣọ fún Lizzy lọ́rùn? Ṣé èèyàn lè raṣọ sí Lizzy yẹn lọ́rùn? Láti ibo lẹ́ti fẹ́ ránṣọ sí Lizzy lọ́rùn? Bí kí December tiẹ̀ ti dé ni. Mo ní ká bá mi choose kinní kan, ẹ bá mi choose ẹ. Sweetheart, kí ni mo ní ká bá mi choose yẹn kan? Ẹ bá mi wò wà lórí WhatsApp yẹn, ẹ jọ. Bí kí December ti dé ni kí n múra báṣu. December 17 mo fi ń lálàá ni. Ijó oyè ẹ fẹ́ kú. Àwa godmother original, kò ń ṣe àwọn godmother orí afẹ́fẹ́. Olóbùkún ọmọ fi ẹ́ ṣe ìyàwó, fi ẹ́ ṣe godmother. Ìpè bóyá kìíní mo wá gba ọmọ lọ́wọ́ ẹ̀, èmi wá gba ọmọ lọ́wọ́ ẹ̀, èmi tí mo mọ iye ọmọ dáadáa, ọmọ làǹtìlanti, mo lóríire, ọmọ bàǹtìbàǹtì, ọmọ bàǹtìbàǹtì, ó jábọ́ kò fọ́, ọmọ tó fine, tó ṣe é fi yangàn, tó jẹ́ pé àtúnrí gbogbo kíní ẹ̀ fi sí báyìí, gbogbo everything yọ ni àtijọ́ ẹ̀rí. Èmi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀rí pé mi ṣe òkè yìí nígbà tí jẹ́ pé mo ti èmi ní godmother Lizzy, mo ní ẹ kọ́ wá dé ṣọ́ọ̀bù mi, káwọn èèyàn má rí i pé kọ́ má rí sáyìn róyà kínní tọmọ mi náà ṣe tẹrẹtẹrẹ, mi náà yára ṣe tẹrẹtẹrẹ, mo yára copy nǹkan tó dáa. Tó bá wọ original máa yára lo fake, tó bá wọ original máa yára lo fake. Ó lo nǹkan, ó copy nǹkan rí ló búkú yóò ṣì yóò ṣì. O sọ̀rọ̀ ọmọ jàǹtìjàǹtì yẹn ló wá wá bó o wá fẹ́ fagídí, o fẹ́ gbọmọ lọ́mọ àbò lórí burúkú ni ẹ́, ó tiẹ̀ lè relé ìgbà.
Ọmọ tèmi ni Lizzy Anjorin. Gbogbo wàhálà ìwọ̀n mọ̀dé presidency ọmọ mi ní ìsìn. Èèyàn kan bá mi sọ̀rọ̀ níjọ́ lónìí, daughter yín kan mo ló wà, wọ́n á bẹ ẹni mo ń ṣọmọ wọn mi lé, mo ń ṣọmọ daughter mi ni. Ṣe mọ̀, èmi sì rí i pé bóyá daughter mi, ah, ó lọ́mọ yín Liz, ah, mo bá rẹ́rìn. Àwọn tó ń ṣèlú Nàìjíríà, mo ló wà, ìyàwó Abdulateef Chief. Bẹ́ẹ̀ ni gbogbo èèyàn náà tí mo pè Liz ọmọ mi ni. Mo pọ̀n ní Ọlọ́run ọjà tí mo fi fún, mo fi kan fún bìbà, mo fi kan fún bìbà, mo fi kan fún bì, mo fi kan fún, mo fi kan, mo fi fún, mo fún pẹpẹ méje, mo fi fún, kò ní jábọ̀. Abẹ́ ń ṣí èrè ni, abẹ́ ń ṣí èrè ni. Ọmọ tó ti lógo tó máa lògo àlòdálẹ́nẹ. Gbogbo ẹnikẹ́ni tó bá ní kó kúkú òjijì òun ló máa kú, àfẹ̀mí ẹ̀ dì. Liz, Liz, torútorú nẹ́ bá ti jí máa jókòó báyìí ni. Ọmọ photographer mi, ó ti mi sọ fún ọmọ mi ní má bá mi ṣe fọ́tò, mo ti ṣe píṣà ọmọ mi, Liz máa wà bẹ́ẹ̀ tó mọ́ ẹ̀ àtọkọ ẹ̀, ẹ máa bá mi ya tiwọn lọ́tọ̀. Bó ṣe máa rù kiri ṣọ́ọ̀ṣì rè. Abẹ́ ń ṣí èrè, ẹ ṣe wèrè kí wèrè ṣe yín lórí Liz, ẹ ṣe wèrè kí wèrè ṣe yín. Ìyá ẹ̀ ti kú lóòótọ́, èmi nìyẹn Ọlọ́run, ìyá ẹ̀ gan Ọlọ́run mọ̀ pé mi nìyẹn ẹ̀ láyé mi ní fílẹ̀. Olórí gbígbẹ, olórí ebólo fẹ́ gbọmọ lọ́wọ́ mi, nǹkan kan ò ní ṣe. Ó rówó, ó ti lówó, máa rówó lò, ó máa rógo ẹ̀ lò, ẹ̀mí ẹ̀ ló máa fi tọ́jú àwọn ọmọ ẹ̀, kódà máa tún bí mi. Nǹkan kan ò ní ṣe, kò ní ṣọkọ ẹ̀. Wọ́n jọ máa dọjọ́ alẹ́ ni, mo fi Ọlọ́run búra, wọ́n máa jọ dọjọ́ alẹ́ ni. Tó bá wùn ìkẹ́ wo, tó bá wùn ìkẹ́ ẹ la rí mọ́ òpó náà, òun àti ọkọ ẹ̀, mo fi Ọlọ́run búra, wọ́n jọ máa dọjọ́ alẹ́ ni. Tí àárín wọn bá dàrú, tílé yẹn bá dàrú, kẹ́ ẹ ní kò sí Kristi. Bí ẹ̀rù pé àmù bá yín ṣeré ìtókù òkun mi ọmọ yẹn 25 25. Àná ọmọ mi gangan náà fọ́n bèèrè pé mummy Liz Anjorin, sister yín nìyẹn, àǹtí yín, wọ́n ti mọ̀, ọmọ mi ti gbà wọ́n mọ̀ tí n bá léèyàn family mi, family mi, nǹkan kò dẹ̀ lè kò yọ wá rí. Èmi tí mo ní bíríkìlà, bíríkìlà, bíríkìlà over 25 years, a sì jọ wà dàárọ̀ ọ̀la, painter dọ̀là. Ẹ̀bẹ̀ ń ṣì ẹ bá jẹ́ kínní ẹ máa tó jà bọ́yá pé wèrè ni yín, kò sẹ́ni ẹ ti mọ̀ pé kò sẹ́ni pẹ́ lọ́wọ́ yín. Ẹ mọ ọmọkọ́mọ, ẹ bá ti yọ ọmọkọ́mọ, á máa pààrọ̀ ìyá ni, kò ní sẹ́ni máa kún lójú. Gbogbo wa la rí lórí social media ìpọ́nmọ yẹn fi àyè pé òun ò fẹ́ kí àárín yẹn dàrú, ó ń sáré kiri, òun ò fẹ́. Ṣùgbọ́n gbà tó bá ti jẹ́ olórí burúkú, àwọn ìyá àjà àràbùkà, táyé wọn ti bàjẹ́, táyé wọn ti rún jégé, wọn ò ní gbọ́, wọn ò ní gbà. Tó jẹ́ aṣọ ẹ̀tẹ̀, ẹni tó bá ti wà láyé, tó jẹ́ pé nígbà tó dàgbà, kó tó dàgbà yẹn báyìí, nígbà tó bomi fún, tó mu omi tó fi wẹ̀ fún, tí ẹ mọ̀ pé àwọn ọmọ kan wà, wọn kì í, ìyá wọn kì í jíwẹ̀ fún wọn láàárọ̀. Ọmọ tó bá fi omi àárọ̀ kùtùkùtù wẹ̀ fún, ara ẹ̀ máa ń balẹ̀, ó máa ń gbọ́ràn. Ṣùgbọ́n ọmọ tó bá jẹ́ pé ìyẹ́ ọ̀sán gangan ọ̀sán, àwọn ọmọ tí wọ́n ń wẹ̀ fún wọn déédéé yẹn ni tó jọ̀sán bọ́sùn ò bá pọ́n, ìyá wọn ò ní fomi kàn án lára. Omi ọ̀sán ni ojú wọn ti re. Òun ló lórí burúkú àgbà àgbà búlì yẹn. Omi ọ̀sán ni ìyá ẹ̀ fi wẹ̀ fún, ọ̀sán gan ni ìyá ẹ̀ wẹ̀ fún, torí ẹ̀rí fi ń ṣe orí burúkú tó ń ṣe yẹn. So kò láàánú, kò láàánú anybody lójú lóṣì. Ó rò pé èmi máa sá fún wò, èmi ọba Elizabeth, tí n bá sá fún ẹ kí n tẹ̀, èmi lèmi dẹ̀ máa rẹ́yìn ẹ lórí social media. Confirma. Àwọn tá ló ń bá wí, ta lẹgbẹ́ ń bí kọ́ tó ṣe fífẹ́ wá jẹ́ kò lè lọ sẹ́ni bí àìndíwọ̀. Ìwọ kọ́nsúlà bó rí pé bóyá bọ́ọ̀ sá ó lẹ́nu orí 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 anamáyọ̀wá Bá wo bẹnu ẹ̀, bó o ṣe fàyè báyé ọmọ yẹn jẹ́, bó o ṣe ṣoríṣiríṣi fọ́mọ yẹn lórí social media, kò sẹ́ni tó believe Anamáyọ̀wá lè mú red passport dání. Ọlọ́run ò kì í pín bẹ́ẹ̀ ṣe ń pín. Ọlọ́run ò kì í ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀. Ti ba ayé ọmọ ọlọ́mọ jẹ́ ń sìn. Ìyẹn ìgbà yẹn kó máa gbọ́rọ̀ bẹ́ẹ̀, àwọn tó ń fọ̀rọ̀ lọ ẹni ó ti ba ayé ẹ̀jẹ̀ stylishly, stylishly. Ó ti ń fi iṣẹ́ oníkírìmù èkó lẹ̀, ó ti ń fẹnu ba iṣẹ́ ẹni yẹn jẹ́ díẹ̀díẹ̀, tó bóyá yẹn ti ń fọgbọ́n yẹra fún stylishly. Lórí burúkú olòṣì, èèyàn kì í pẹ́ sú, gbogbo èèyàn máa sú ni. Ó dẹ̀ ní akọ lára lára alẹ́. Àwọn kan ń jealous òun. Kí náà ń jealous lára ẹ̀? Ṣé inú yàrá ẹ̀ tó rí yamayama ẹ̀ náà ń jealous? Inú yàrá ẹ̀ yẹn, mi ò fi fọ́ǹbù, mi ò lè gborí mi sínú ibi tó ń sùn yẹn. Ọlọ́run, èmi ò kàn, mi like a máa ṣe yàrá, mi like. Ẹ̀yin èèyàn, ẹ máa rí mi ò like gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn. Wo environment ẹ̀ yẹn, mi fi fọ́ǹbù, mi lè gborí mi síbẹ̀, mi ò lè sùn nínú yàrá ẹ̀ yẹn. Bó ṣe wà yẹn, yàrá ẹ̀ mi lè sùn. Mo nǹkan tó ń jọ̀wọ́ lójú yẹn, mo wò ẹ́, mo rí ẹ tán. Ọlọ́run, mo wò ẹ́ tán gan. So mi lè gbé, mi àti ẹ ò sí ní the same category. Pé jẹ́ pàǹdà mùtáì, ọ̀nà jì síra wọn. Àgbábúlì, ọ̀nà jì síra wọn. Lórí burúkú lòṣì, èyí ò kì í pẹ́ su, èyí ò kì í pẹ́ su. Ìjòyè àfòmọ́ kiri àwọn tó tiẹ̀ wá bẹ́ẹ̀ wá mẹ́lẹ̀ àmúlẹ̀ ní ẹ̀ kínní kan kọ́ṣà ló mọ gbọ́ mọ̀ àwórí àfòmọ́ lè ṣe àfòmọ́. Gbogbo èèyàn ni wọ́n máa fò kiri ni wọ́n máa ní kiri kan. Ìwọ ló máa ń ṣe, ìwọ la attention seeker. Bẹ́ẹ̀ mi ṣe wà Nàìjíríà, orí mi kí n gbé èèyàn kan pọ́n, kí n máa náà kan orí mi kí n máa ṣe Nàìjíríà. Nàìjíríà mo wà, Nàìjíríà, because mo mọ iye ara mi. Iyì tèmi ti ta fúnra mi Nàìjíríà, ó fẹ́ jí ni. Kò sí tó ta fúnra ẹ ní Nàìjíríà, ẹ̀tẹ́ ló ta fúnra ẹ. Ẹ̀tẹ́ tó dẹ̀ wọlé wo, ẹ̀tẹ́ ẹ kálé, ó ká ko, ó ká oko. Ẹ̀tẹ́ tó ta fúnra ẹ Nàìjíríà, ó délé, ó dóko, ó ká everywhere. Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà ló ká, torí ẹlẹ́tẹ̀ nìyẹn. Olóṣì ẹ ráwọn kí ẹ rí mi, gbogbo àwọn tí mò ń ṣe advert fún, ẹ rí mi kí n ṣe kinní kan jọ birthday wọn. Ẹni wà ní Ìbàdàn, ẹ ṣe surprise fún, ẹ ṣe kinní. Olórí burúkú, olè alátẹnujẹ, tàbí ẹlẹ́lẹ́dẹ̀, ó ṣe surprise fún o birthday ẹ, ó fẹ́ kípa ó bó ṣe ń update ló update ló update ló update. Ó wá kan tọmọbìnrin yẹn, ó wá ń give excuse yẹn, "I do my business different from kinní kan, I don't." Olóṣì nìyẹn, abatẹnigé èèyàn, ìkà nìyẹn, olórí burúkú nìyẹn. Ṣẹ́ni yẹn, ṣé wọn gbọ́rọ̀ ẹ̀wà fún mi rí ni? Ẹ̀rí mi kí n sọ lórí social media di ọ̀la pẹ̀lú bó ṣe ń bully mi tó ń gbà yẹn. Òun gbá máa á mọ̀ ẹ́ pé irú àwọ̀ kì í ṣe olórí burúkú bíi tiẹ̀. Èmi tún, mo tún help ẹ̀ out, mo tún ràn lọ́wọ́, èmi tún ràn lọ́wọ́ ni nídìí ẹ̀ṣẹ̀ ó mọ sáǹtà gbangba. Èmi tún help ẹ̀ ní bó ṣe máa ṣe tí àwọn èèyàn ò fi ní borúkọ ẹ̀ jẹ́, torúkọ ò fi ní bàjẹ́ lórí social media. I can say it on and on and on and on again. Èmi tún ràn lọ́wọ́ ni, mi ìgbé ọ̀rọ̀ ìwòrí social media, mo dẹ̀ bá ṣe, mo tún ṣe débi tó jẹ́ pé orúkọ ẹ̀ ò ní bàjẹ́. Mo guide ẹ̀ ni. I guided her jealously, tí mo tún òun, èmi àti manager ẹ̀gọ́ tún fún mi manager ẹ̀ tó gbé mi àtọmọ ẹ̀ láti jọ ṣiṣẹ́ ẹ̀ nídìí iṣẹ́ kó tó di pé gbogbo kìíní yẹn níyànjú. Tó bá jẹ́wọ́ ni, mo máa tan life ní chara àti borúkọ ẹni yẹn jẹ́ lọ. Lórí burúkú, àgbà má tó lè ka ẹ̀dá abatẹnijẹ́ stylishly. O ṣe yàmàyàmà láàrin ọmọbìnrin yẹn. Orí òun, ọ̀rẹ́ àtọ̀rẹ́ náà ló ti bẹ̀rẹ̀. Nígbà tó dábẹ̀rù tán, o méṣọ̀ pò dalí ẹ̀rù, ó mú o ti sẹ́nu kìnìún, ó bá gbogbo ẹ̀jẹ̀ tán, ó wá ń yọsẹ̀ díẹ̀díẹ̀. Ìwọ tó láyọ̀, tó fẹ́ káwọn èèyàn láyọ̀, mo bẹ́ẹ̀ wí ni líìsì ọmọ mi, ó yá gbọ́n tó yẹ jẹ́ pé ọ̀rọ̀ inú ilé ẹ̀ ló máa bí léèrè bí léèrè. Ọmọ yẹn yá já, ó já pé ẹ́ eléyìí máa ba ayé òun jẹ́, máa ba ilé òun jẹ́. Tó bá ti rẹ́ni tí ò láyọ̀, kò ní fẹ́ kẹ́nìyàn láyọ̀, kò fẹ́ káwọn èèyàn láyọ̀ ni. Ayé ẹni wáyé wá pòfo Lórí burúkú, olòṣì, àgbàyà, àgbà òṣì. Nígbà tọ́rọ̀ àwọn eléyìí náà bẹ̀rẹ̀, ṣe bó yẹ kó àgbàlagbà méjì láàrin àwọn méjì, ṣe bó yẹ kó mọ bó ṣe máa panú ẹ̀. Tó bá fẹ́ ṣorí burúkú, ẹni máa ní rí social media náà láti lè sọ ó lè pè yẹn kan rí lórí burúkú, olòṣì, àgbàyà, ìyá òṣì, ìkà, abatẹnijẹ́. Bó ṣe wà gbogbo báyé wọn jẹ́ tán. Gbogbo àwọn tó bá ti wá sátọ̀ ẹ̀ báyìí, báyé wọn jẹ́, káwa wá dó tẹ everybody yín. Ẹni tí ò bá gbọ́n nú wọn, àwa gbá kọ lọ́gbọ́n. Ẹ lè sórí burúkú yín kẹ́ wá ṣe Nàìjíríà. Wàláì, alẹ́ yín kàbàkàbà, ẹ̀mí yín ò ní gbé. Wàá control social media, wàá control lé mọ́ mi lé ní bíbà ní Nàìjíríà yìí. Máa lé ẹ̀mí ò ní balẹ̀, wàá gbọ̀n bí àwọn ọmọ kan dìde kan á ṣorí burúkú bí. Wàláì, máa lé yín, ẹ̀mí yín ò ní ẹ ní dúró. Bá gbọ́, ẹ̀ ní dúró. Bẹ́ẹ̀ ni ìfẹ́ Olúwa undertaker ni. Ẹ ní dúró, ò ní dúró wò kó ń ṣe Nàìjíríà wa.